Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Mo lérò pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò wá lẹ́gbádùn show tẹ́ wò yẹn. Ẹ rí pé tí wá lẹ́tíkẹ́ social media, ilé ogun, ogun social media, ó jogun ilé ìyá, ó jogun ilé bàbá, ó jogun ilé ọkọ, ó jogun ọ̀rẹ́ lọ. Tó bá wá bi tí ogun parí sí, social media ni ẹ mọ̀ bọ̀. Àdèmọ́ wá wò ó, àwọn tó ń fira wọn dára, social media ló ti connect o. Social what? Social media, social.
You give away gbogbo yín. Mummy mi Esther, welcome on board.
Yay.
Everybody are my friend. Ẹ rí i pé mummy Anamáyọ̀wá bí èmi àti Liz àjọ níjà, èmi àti mummy Anamáyọ̀wá àjọ níjà, ṣùgbọ́n káyọ̀ wá expect mi lórí social media pé Liz àti mummy Anamáyọ̀wá máa jọ ní misunderstanding, àbí wọ́n jọ ń jà, wọ́n jọ àwọn náà mọ ohun tó pa wọ́n pọ̀, kí èmi ọba ní Elizabeth wá bọ́ star, kí n wá lọ sásẹ́yìn nìkan, àbí kí n máa lẹ́ kò kàn mí. Mo ti sọ fún yín, so kẹ má lọ rò pé bóyá torí mo rárá mẹ́wàá náà mo ṣe ń sọ lójú ẹ̀ ń bíbà, kẹ má lọ rò pé bóyá torí à ó bóyá torí ẹ̀, torí mo rí pé Anamáyọ̀wá bí mo ṣe ń sọ ọ̀rọ̀ wọn àti Liz kan mi o. Mi ò jẹ́ support Anamáyọ̀wá, mi ò dẹ̀ jẹ́ support Liz. O mo tún sọ fún yín lẹ́ẹ̀kan sí i. So ẹ má dẹ̀ expect mi pé kíní bẹ́ẹ̀. Anybody tó bá bọ́ sórí platform mi nínú wọn nú àwọn méjèèjì, tó bá kí mi, ẹni bá kí mi tó ní à màmá ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn, èmi náà kí. Ṣùgbọ́n ẹni tí ò bá kí mi, mi ò lè ẹ jẹ́ rí mi ń bẹ̀, torí èmi àgbà, èmi mo ti mọ ohun tí mo forí kó lórí social media yìí o, lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Mi ìdá sọ̀rọ̀ mọ́, mi ìjà anybody mọ́. Gbogbo everybody, gbogbo èèyàn tó wà lórí social media, gbogbo wọn tèmi o. Ẹni tó bá lé mi tòun o. Mo ti sọ fún yín, tó bá dijọ́ birthday yín, everybody tó bá ń ṣe birthday, tó bá send message sí mi, àwọn tí ò gbójú síta gan wá ní, "Madam, ẹ jọ̀ọ́, ẹ celebrate mi." Ẹkàn ẹni kẹ́ẹ̀kan kọ́ síbẹ̀ pé lẹ́gbàá òrò ọ̀rọ̀, happy birthday, wàláì máa kì. Mo ṣe máa ṣe ni bí mo ṣe ń pe lẹ́gbàá láàbúrò mi tó yẹn, tó bá dijọ́ birthday ẹ̀, tí ò bá ti sọ fún mi pé, "Ah, àǹtí mi, bó ṣe ń pè mí, ẹ celebrate," wàláì mi ní celebrate ẹ̀. You have to give me consent, your consent to celebrate you. No, I won't celebrate you. Èmi tó bá dẹ̀ gan tèmi náà, màá ti lọ bá rúlẹ́gbàá yẹn, màá ti send photo mi, à jọba mi post ọ̀la birthday mi, celebrate mi o. Wàláì bí mo máa ṣe nìyẹn. Another dimension ló wà sí bí mo ṣe máa ṣe tèmi nìyẹn. And I will never, never in my life support anybody against anybody láyé mi mọ́. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀yìn, tí n bá ti ṣẹ̀yìn anybody sẹ́yìn, àbí mo tún ṣẹ̀yìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ dáríjì mi. Tó bá wá rí pé gbogbo nǹkan mi yẹn kò pay ẹ, o lè block mi from now till next till Christ come. Mo ní àwọn ọmọ, mo ní àwọn ọmọ, mo dẹ̀ ti ní àwọn ọmọ ọmọ. Mo ní, kò yé yín, mo ní àwọn, a ní mo ọmọ ọmọ mi kékeré yẹn, ìtọ́ ọmọ mi bí láàsì yẹn, ìmúra ọmọ yẹn, mi ì tí ì rú ọmọ yẹn rí. Ó máa lọ gba, ó máa mú lọ́ fóònù màmá ẹ lọ́wọ́ báyìí ni. Ó máa lọ́ fóònù màmá ẹ lọ́wọ́. Tó bá ti ń lọ́ fóònù yẹn, ó fẹ́ pè mí ni, ó fẹ́ kó kí mi. Tí màmá ẹ̀ bá ti pe ẹlòmíì, kò ní ṣe dáadáa. Tó bá ti kàn mí báyìí, inú ẹ̀ máa dùn, tó máa fò, ó máa fò báyìí, ó máa fò mọ́ fóònù ni. Kò ń fẹ́ kán pa fóònù, kò ń fẹ́ kán pa fóònù. Nígbà tí Ọlọ́run bá rí, tí máa ń rírú nǹkan bẹ́ẹ̀ yẹn, tí mo dẹ̀ ń rí àwọn ọmọ mi, mo mọ nǹkan tí àwọn ọmọ mi, they are so precious to me. They go on their own way. Mi ìwà mọ, kò wá sí kankan tó mú violence life bíi tèmi. They are just too quiet. Ju kàn ọmọ mi máa rí oríṣiríṣi everyday. Èpè, èpè tó tóbi gan ni, tí ò ń ṣèpè kékeré. Ah, bẹ́ẹ̀ bá bá mi sọ̀rọ̀, èmi á bẹ́lẹ̀dá mi sọ̀rọ̀. Tẹ́ ẹ̀ bá bá mi sọ̀rọ̀, èmi máa bẹ́lẹ̀dá mi sọ̀rọ̀, máa bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀. It's something I decide on from my this thing. Nígbà tí a bá rí pé ogun mi fẹ́ dìde, tó yẹ pé bàbá ṣe ń pa nìkan rú, tá a máa ní Olúwa ẹ bá wa yanjú eléyìí, tó jẹ́ kínní, tó yẹ ìmí àtún dìde. Mo sọ dídì sọ fún yín, mo sọ fún yín, mo fi Kristi búra, mi ò dé kóòtù rí.
Kóòtù tí mo dé láyé mi, ìgbà tí mo ẹrù àwọn ẹrù ìgbà tá a ṣe ń ṣe cargo gidi gan ni tí mo gbé ẹrù púpọ̀, torí a máa ń gbé aircraft. Ẹ lọ bèrè ní airport, wọn á náà Lizzy Cargo ń gbé wọlé, a whole aircraft company mi ń gbé wọlé. Àṣìṣe náà lọ́dún náà lọ́hùn ni, tó jẹ́ pé àwọn èèyàn ẹrù pirated pọ̀ gan bẹ̀ tí wọ́n ní kí n wá àwọn tó jẹ́ ká tó ń jẹ́ NCCC tó máa ń mọ̀ ní ká pirated copy, copyright yẹn. Àwọn ni mo lọ, àwọn mo lọ ṣe witness fún wọn. Kò ṣe pé bóyá ọ̀nà gbé mi lọ ṣe kóòtù, mo lọ ṣe witness fún wọn ni lórí páàrọ̀jọ́ yìí ni mo dẹni tó ń ṣẹjọ́ kóòtù. Mi ò mọ̀, mi ì ṣe rí. Àwọn bá máa jà, ẹ jẹ́ kí kálukú jàjà wọn, ẹ má pè mí o. Téèyàn ẹ wò wàláì, kán pòwe mọ́ mi di next year, káwọn èèyàn bú mi di next donkey years, I don't care. Ẹni ẹni yẹn kíní kan kíní kan, ẹni bá ṣí àmì, ó ṣí àmì ni o. Ẹni yẹn ṣí àmì with love ni, kò sí nǹkan kan. Tí n bá pè èèyàn kan sẹ́yìn, tí n bá bá wọn sọ̀rọ̀ bírí, tí n bá ṣe ìbírí, kí Ọlọ́run kó mú mi. Ọlọ́run mọ ẹ̀san tó máa san fún mi. Mi ò báyàn ṣe ibi kan rí lórí social media, mi ì dẹ̀ ní ṣé tí Jésù máa fi dé. Èèyàn kankan sì pé ó ti rẹ̀gà, kò ní rẹ̀gà, ó ti rẹ̀ mí. Ọ̀lẹ ní mí nìsín, ọ̀lẹ ní ìjà. Wọ́n gbọ́ mi ò jà mọ́, mi ò jà mọ́, ó ti rẹ̀ mí o, èmi ò jà mọ́, mo ti lẹ́sì, mi ò jà mọ́, mi rojọ́, mi ò ra, mi ráyè. Bó bá wùn ẹ bá larí mọ́lẹ̀, kò kàn mí. Ẹ bá ẹ jọ̀ nítorí Ọlọ́run, ẹ jọ̀ nítorí Ọlọ́run. Ẹ bó bá wùn yẹn kí mi, bó bá wùn kí wọn má kí mi. Ẹni bá kí mi ni mo wá kí. Lẹ́gbàá òróró ọ̀rọ̀, báwo ni mo kí ẹ, brọ́dà mi? Mo ti rí bí báyìí. Ẹni bá wá bí, máa fún wọn ní àkólèdì wọn. Ṣùgbọ́n kó wá máa rí mi, kí wá fẹ́ ṣe show ní ìsìn, kẹ́ rí mi, kí n tag ẹ̀, kí n kàn lẹ́gbàá òróró ọ̀rọ̀, àbí kí n fẹ́ kankan, ìyẹn ti kọjá. Mi ì lè ṣe mọ́ tí Jésù máa fi dé. Ẹ lè rí mi kí n kọ́ Ìbàdàn síbẹ̀ ni. Mi ò kọ́ o, torí mi ò fi orúkọ olórúkọ, mi ń forúkọ èèyàn kankan jáwó lórí social media yìí mọ́. Ọlọ́run má jẹ́ kí n rírú ẹ̀ mọ́. Ọlọ́run ò ní jẹ́ kí n wá kọ orúkọ èèyàn pé kẹ́ni yẹn kí n lè forúkọ èèyàn kérò fi wá. Ọlọ́run ò ní jẹ́. Orúkọ ni tí mo lè fi jáwó ní ìsìn, orúkọ Nàìjíríà àti orúkọ Tinubu, ìyẹn náà tó jáwó fún mi. Kí n dẹ̀ sọ̀rọ̀ APC tí gbogbo èèyàn ti mọ̀ mí sí. Ọ̀rọ̀ Nàìjíríà mo fẹ́ sọ ń pa. Ọ̀rọ̀ APC tí bá dẹ̀ máa sọ èyí tó bá wù mí ni, tó bá wù mí ni, ìyẹn náà tó bá wù mí ni. Kódà gan, òṣèlú tó ń bọ̀ ní ìsinmi tí ìmẹ́gbẹ́ tí máa campaign fún, ẹgbẹ́ tó bá sanwó fún mi ni. Mi ò ṣe gbogbo rádaràda yẹn mọ́. Mo fi Ọlọ́run búra, Nàìjíríà mo dìmú. Èyí tó bá sanwó fún mi, ẹgbẹ́ tó tí mo rí i pé ó pè mí gidi, àti China business, Christiana Adébáyọ̀ mi ní wáyé tì. Èyí tó bá sanwó fún mi, ó bá mi sọ̀rọ̀ business, tó o bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ lù, kó o pè pé à máa ẹgbẹ́ yìí wọ́n máa ẹ rí gbogbo àwọn ọ̀rọ̀ òṣèlú, àwọn tó ń ṣe campaign, gbogbo àwọn tó ń ṣe ẹ̀mí àní sàmà kìnnì kan, mi ò dá wọn lóhùn mọ́. O ò lè rí lórí péjì mi torí mi ò ráyè, mi ì lè ṣiṣẹ́ fún yàn, mi ò ń ṣiṣẹ́ ọ̀fẹ́. I'm a brand on my own. Mi ò ń ṣe, mi ò sí náà tó ṣe ń garùn pé kán rí wa. Àwọn èèyàn ti rí mi already. Ẹni bá fẹ́ kí n ṣiṣẹ́ fún òun, máa kówó wa ni. Bẹ́ẹ̀ bá ti kówó wa, máa ṣiṣẹ́ fún yín. Bó o bá kówó wa, mi ò wáyé wá sí yàn. Ṣó ti yé yín? Èmi gan pọ̀ lẹ́nu, mo pọ̀ wo, mo pọ̀, body mi pọ̀, mo kún, mo kún wọ́ gan. Bó o bá ti kówó wá, mi lè campaign, mi campaign òṣì. Yes, ọmọ tí Olúwa fẹ́ràn mi, ó ní this is new Madam Ọbanla. That's my style now. Any party wá ti rí i pé ẹni tẹ́ ẹ fẹ́, àwọn kan lọ fi mí sí kinní PDP, wọ́n lọ fi mí sí PDP, wọ́n ní kinní kan for governor mẹ́ta lélẹ̀ nígbà wọ́n ní kinní kan for governor. Ah, ẹni wọ́n ti ń kí mi bẹ́ẹ̀, thank God you are part of ọmọ ta ló ń ṣàwọn ilé. Ṣẹ́ni tó ẹni tó lóun fẹ́ ṣe governor ṣókòwò fún mi ni? Èmi lẹ́wọ̀n máa fi sórí platform kiri kí n má disgrace ẹni hard mi ni máa ṣe ń dúró síbẹ̀, má kàn máa wò wọ́n ni. Ẹni a máa rí mi kọ́ bá lè Elizabeth wà bí ẹ máa rí mi kí n sọ̀rọ̀ lórí platform kiri. Èmi ò ráyè ọ̀rọ̀ ọjọ́ rí wẹ́wẹ́, ayé yẹn ti kọjá. Ọdún tó à ń lọ 2020 àti kóò 2024.
Mo ní mi ò ní sọ̀rọ̀ tí mo ní ká ẹ fi mí lẹ̀. Mo mọ nǹkan tí mo sọ, mo ní mi ò ní sọ̀rọ̀.
Wọ́n wá ní yàrá yẹ ojú ìyá ẹ gbó, òbò ya òbò ya ojú òbò ya ojú ìyá ẹ gbó òbò àbá ló ṣẹ̀ṣẹ̀ pòwe ẹ̀wọ̀n ìyá ẹ òun náà máa ń sọ̀rọ̀ olórí burúkú bully. Irú yìí náà ni wọ́n ń pè olòṣì onírùngbọ̀n yẹ̀wùkẹ́ aṣíèrè. Mo bẹ́ẹ̀ wí ni ńgbà tó ti ń dó ìyá olówó yìí láti orí ìrí ìṣe àló ti ń dó olòṣì aṣíèrè, ó máa lọ gbá ni olóhùn yẹn náà fẹjú mọ́, wọ́n fẹjú mọ́ àwọn ẹlẹ́mpàámẹ́ǹtì sọnù. Owó ìyá yẹn ni gbogbo wọn ranjú mọ́, owó yẹn náà ranjú mọ́, wọ́n lù sí fókọ̀sì dànù ni. Ó máa rìn bí ejò tó parí tó rìn lórí àpáta yìí ni. Ìwọ àti ta ni kò ní dá fún yàrá ìyá ẹ̀. Tó bá lé òní bá, tó bá wọwájú òní bá, bó wọ ẹ̀yìn òní bá, ayé ẹ̀ máa bàjẹ́, ayé ẹ̀ máa rún régérégé. Gbogbo ibi tó ti fẹ́ báyìí wọ́n máa yé tiẹ̀ ni. Èmi ló ń kọ́ ló lọ kọ́ comment olórí burúkú fún. Èmi ló lọ kọ́ comment olórí burúkú fún. Kí ni mo gbàǹgbà yín? Kí lọkọ mi rà lọ́wọ́ yín? Kí ni mo gbà? Kí ni mo rà lọ́wọ́ yín? Bẹ́ẹ̀ni tí ìṣẹ̀lẹ̀ Nàìjíríà báyìí, èmi lẹ́ máa bẹ̀rẹ̀ sí fún lépè lórí platform yẹn, máa fún mi lépè ni. Ẹ máa miss fídíò fún mi, kò ní dáa fún gbogbo yín, ẹ̀ ní soríire. Ayé yín máa rá dànù ni. Bẹ́ẹ̀ bá kọjú síwájú ẹ̀ ní ránù, bẹ́ẹ̀ wọ ẹ̀yẹ ẹ̀ ní ránù. Èmi máa gbójú mi síta bá yín kò ní. Ẹni tó bá bí ìyá ẹ̀rẹ́ nu yín, ẹ gbójú yín síta. Ọ̀lẹ ló ń sọ̀rọ̀ tí òun fẹ́ kọ́ rojú wọn. Ẹni tó bá ti bí ìyá ẹ̀rẹ́ nu yín, kó gbójú ẹ̀ síta. Tẹ́ ẹ bá rí pé ẹ pé lóòótọ́, ẹ gbójú yín síta. Ṣe bẹ́ẹ̀ tí mo rí ni mo fèsì, torí èmi ò kí rajà òkùnkùn, torí ẹ̀yin mi ò ṣe látijọ́ yìí. Wàláì, mo péjì yẹn kò ná mi ní kankan àti gbé bọ́lẹ̀, torí èmi ni ojú mi ló wà bẹ̀. Kò ń ṣe pé mi ò lè report Facebook. Ẹ má rò pé bóyá mi mọ nǹkan tó yẹ kí n ṣe. Tó bá jẹ́ mi nìkan ni màá ti bà péjì yẹn jẹ́, but mi ò fẹ́ reveal email address mo fi ṣí Facebook ni mo ṣe ń wò yìí. Ẹ má rò pé ní power kan bì kan, ẹ ní power kankan. Ìwà mẹ́bọ yẹn, ó ní monopoly power, ó ní monopoly power. Mo dẹ̀ ti wá fèsì ẹ nísìnyí. Bí o ṣe wà, èmi ni máa bá péjì yẹn jẹ́. Owó yẹn máa ná, kò ní dá fún yàrá ìyá gbogbo yín. Ẹ ń ṣí èrè, ẹ̀yin olórí burúkú bully yìí. Ẹ máa kóra yín jọ every time, ẹ máa bully mi, bully ọkọ mi, ẹ máa bully family mi, ẹ máa bully family mi. Màmá dákẹ́, màmá wò yìí. Victor King, ó máa ṣerú ẹgbẹ́ ẹ ní. Tó o bá ti lu òní bá ó tún mọ̀ ṣe mọ́. Gbogbo tó ti ṣe báyìí, ó máa bàjẹ́ mọ́ ẹ lójú ni. Ìwọ Victor King Initiative, tí n bá jí lóru, tó bá rìn sí mi lára, bí mo ṣe máa ṣe fún ẹnìyẹn, máa làbò ṣe pé fún ẹni sẹ́ wàláì, ó máa ro omi òbòlé ẹ lórí lẹ́nìí. Mo ti lọ, wọ́n ti lọ bá mi ṣe photocopy gbogbo picture tẹ́ ó ti ṣe photocopy ẹ̀yin méjèèjì àtàwọn ìyàwó yín. Ẹ máa bẹ̀rẹ̀ sí rùn síra yín gan. Ayé yín máa bẹ̀rẹ̀ sí bàjẹ́, ilé yẹn máa dàrú, iná máa lànú ilé yín, ọ̀rọ̀ yín ò tún yéra yín mọ́. Kí ni mo ṣe fún yín? Tí ò bá ṣe pé mo ní ọkọ tó jẹ́ pé ó strong, you continue to bully my husband every time. Ẹ máa bully ọkọ mi ní every time. Ẹ ló lọkọ mi gbà, kí lọkọ mi ṣe fún yín? Oyè wo ló gbà? Ipò wo ló gbà? Kí nǹkan tó ṣẹlẹ̀ lórí social media, kí nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí, ọba ńlá ló máa jìyà ẹ̀. Ẹ ní jèrè. Mo pọ anything tẹ́ bá ṣe lórí péjì yẹn, Victor àti K, Victor àti K àtàwọn tó ṣì wà lẹ́yìn àgbà tí wọ́n ti jáde, wọn ò ní ọ̀rọ̀, wọn ò ní nítumọ̀. Ó máa dojú, ó máa tún ọ̀rọ̀ ẹ̀ tún ti bẹ̀rẹ̀ sí dojúrú báyìí. Tẹ́ ẹ bá rí ìtumọ̀ ọ̀rọ̀ yẹn, tẹ́ ẹ bá rí ọ̀rọ̀ yẹn yọjú kẹ́ni kò sí Jésù. Ẹni tẹ́ ẹ ń jà fún gángan yẹn, tí ẹ bá rí ọ̀rọ̀ yẹn yọjú kẹ́ni kò sì ṣe Jésù. Tẹ́ ẹ bá rí ọ̀rọ̀ yẹn yọjú kẹ́ni kò sí Jésù. Àdàbí tí n bá mọ ìkọ̀kọ̀ nínú yín, àdàbí tí n bá ṣẹ̀yìn, mí ní fi lọ́rùn lẹ̀ o. Ẹ wò mí dáadáa, èmi ò ní fi lẹ̀. Aṣàjẹmásẹ̀ ni mí. Gbogbo bí tẹ́ bá máa sá díẹ̀, máa sá lọ. Ẹ mọ̀ pé ẹ ti pohùn, ẹ ti po oríṣiríṣi, ẹ ti pa àwọn èèyàn kọ́ lọ bá, kọ́ lọ lù pa, kọ́ lọ pa. Ṣé mo sá fún yín? Èmi ò ní sá fún yín, torí ọmọ aláṣẹ ni mí. Mi ní sá fún yín, mi ní sá fún ẹnì kankan. Èmi ò ní sá fún ẹnì kankan nu yín. Mo fi Ọlọ́run búra, mi ní sá fún anybody nu yín. Máa kúrú, máa bá yín dọ́gba, máa dó tì yín ni.
Ṣé ẹ ní ọ̀bàyéjẹ́, aláyé bàjẹ́, aláyé rúnrún ní ni? Victor King, kò ní dáa fún ẹ. Victor King, kò ní dáa fún ẹsẹ̀, ò ní ṣoríire, ó ń ṣí èrè. Kí ló dé? Tọmọdé tọmọdé yín, tàgbàtàgbà yín, torí owó orí burúkú tá ìgbà lórí social media, ẹjọ́ yẹ bully, ẹ máa máa bully yàn kiri ni. Ẹ dẹ̀ fẹ́mi àtọkọ mi lọ́rùn sílẹ̀. Kí ló dé? Kí ni mo rà nù gbà yín? Mo fèsì yín ni, mo fèsì yín ni. Ẹ máa máa wá ni, ẹ máa wá, ẹ máa máa wá ni. Ìwọ ọ̀ṣẹ̀dá tó wà lábẹ́ amẹ̀bọ̀jìs, ìwọ ọ̀ṣẹ̀dá tó wà lábẹ́ amẹ̀bọ̀jìs, bó o bí gba ọmọ kò ní kúkan wàhálà. Mo fi Ọlọ́run búra, ò ní rí èèyàn buyẹ̀ pẹ̀lú ẹ lójú, ò ní rí èèyàn, ò ní kò ní buyẹ̀ pẹ̀lú ẹ lójú. Ó máa tẹ́ gbogbo ọ̀nà ní gbogbo téèyàn fi ń tẹ́, ó máa tẹ́ ni. Mo pe ìṣẹ̀dá mi, mo pe ìṣẹ̀dá ọkọ mi, mo pe tàwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ṣe ń bully mi tọmọtọmọ, tá à ń gbé mi ṣépè tọmọtọmọ bẹ̀ yẹn, lágbára Ọlọ́run, gbogbo nǹkan tá ẹ sọ sí mi lórí social media níbẹ̀ yẹn tí mi ò rí àyè dá yín lóhùn, tí mo máa ń fi wákàtí ìdá yín lóhùn, gbogbo yín pátápátá pátápátá pátá, ọmọ yín ò ní dùn yín nú, ayé yín máa bàjẹ́, ẹ ò ní ṣoríire, ọ̀nà yín máa dàrú, ọ̀nà yín máa ṣókùnkùn, àwọn ọmọ yín máa kú mọ́ yín lójú, ayé yín máa dojúrú. Bí mo ṣe wà yìí, mo ti múra pẹ̀lú yín. Mo ti múra pẹ̀lú yín o. Fire to fire ni, battle to finish ni. Fire to fire, battle to finish. Èmi ò ní fi lọ́rùn lẹ̀. Bẹ́ẹ̀ bí gba ọgbọ́n wọn ò ní dùn yín nínú. Ayé yín máa bàjẹ́, ibi ayé yín máa bàjẹ́ sí. Àdàbí tí máa bá yín. Ẹ̀yin olórí burúkú olòṣì. Ojoojúmọ́ lẹ́ máa máa bully mi, ojoojúmọ́ lẹ́ máa bully ọkọ mi. Ẹ ní fọkọ mi lọ́rùn sílẹ̀, ẹ ní jẹ́ kí n sinmi. Mo ti ignore yín tó. This time around, I will never ignore you. I will stand by my feet. I will stand by my feet to stand against bully. You can never bully my family and then just go like that. Ẹ ṣí èrè ni, ẹ ṣí èrè ni. Ẹ̀yin olórí burúkú olòṣì, aṣọ àṣì èrè. Victor King, olórí burúkú olòṣì, onídìí yẹ alára yẹ onígbàgóńdì, kò ní dá fún ìyá ẹ tó bí ẹ lọ́mọ. Ó máa fojú sunkún gbogbo ọmọ tó bí ni. Tó o bá lè wọ́n máa bully mi every time, wọ́n máa máa bully mi bẹ́ẹ̀ ni. Wọ́n ọ̀dẹ̀ wá ní bully mi kékeré, èpè ńláńláńlá náà máa gbé mi iṣẹ́ tọmọtọmọ. Wọ́n fi ń ṣépè ni. Tí n bá sá fún yín kẹ́ lọ́mọ àlè ni mí. Olórí burúkú olòṣì olè. Ó wá bá mi, olófẹ́ ṣaṣáájú New Nigerian Bloggers. Mo ní àwọn tá a jọ ṣiṣẹ́, àwọn kan ti ń ṣiṣẹ́ ọ̀rẹ́dẹ̀ bọ̀. Ẹ má worry, máa mọ nǹkan tí màá ṣe. Ẹ má worry, ẹ jẹ́ ká tàbújáde. Ìyẹn ni gbogbo yín wá kóra yín jọ bẹ̀rẹ̀ sí sórí burúkú. Nígbà tó wá bá mi tó lọ fẹ́ ṣaṣíwájú ní Nigerian Bloggers, mo ní mi ò mọ̀ bóyá òkà mi rí ẹ kó campaign fún bàbá. Mo ní mi rí ẹ kó campaign fún, ó dẹ̀ ló campaign fún bàbá. Mo ní mi ò mọ̀, mo ní bóyá later ni. Ìgbà wo lo tẹ́ bá ti wá wá, tẹ́yọ̀ bá ti wá ṣe nǹkan fún yín, máa dé ṣù, ẹ máa bẹ̀rẹ̀ sí máa ní mí lára ni. Kí ni mo rà lọ́wọ́ yín? Kí ni mo rà lọ́wọ́ yín? Olórí burúkú tó pọ̀ òun tó lóun prince, olóhùn Prince K, wèrè lóhùn Prince K, Prince K ọmọlé Ebola, Prince K. Gbogbo ayé ẹ lọ sílùú òyìnbó, wọ́n ń ṣe nọ́ọ̀sì, wọ́n ń ṣiṣẹ́ gidi. Ìwọ lọ ṣálẹ̀ kiri, ó wá lóun wá olórí burúkú ẹ lóun ta ló kú, òun ta ló kú táyà. Ìjọba Tinubu yóò lè rí ta mọ́, bó ló ti fẹ́ rí ta? Tinubu ti ba ọgbà ẹ̀gẹ́ mọ́ yín lọ́wọ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Olórí burúkú olùṣe aṣálẹ̀ jẹ́, aṣálẹ̀ jẹ́ tó lọ gbé sísẹ̀ sílé, ó lọ gbẹ́gbọ́n ẹ̀gbọ́n àti ẹ̀, ọ̀rẹ́ àti ẹ̀ ló fẹ́, ọ̀rẹ́ àti ẹ̀ ló fẹ́. Prince K oníṣègede lẹ́ẹ̀kẹ́, Prince K, ọ̀rẹ́ àti ẹ̀ ló fẹ́. Èmi àti ẹlẹgbẹ́ má pè mí láǹtì. Ó ṣe pé 50 náà pé 54, àjọ wà the same thing ni. Plug dàbá mi, plug ìsàlẹ̀ lẹ́yìn, ìsàlẹ̀ lẹ́yìn ní ìlú olòṣì wo kò ní yẹ láyé, kò ní yẹ, kò ní yẹ lóko, kò ní yẹ. Ẹ má máa bully mi kiri. Kí ni mo rà ń gbá yín? Kí ló kọ mi rà ń gbá yín? Kí mo rà? Kí ló kọ mi rà? Kí ni mo gbà lọ́wọ́ yín?
Tó bá tún di lóru, bó jòrú lórí sì ní máa bọ̀tà mí ní fi lọ́rùn lẹ̀. Èyí olórí burúkú, èèyàn jàtijàti. Bí gbogbo èèyàn bá tiẹ̀ máa wá búyàn, ajẹ́ Prince K, Prince K tó jẹ́ pé ó ní ọdún tí Rufus Abe tó ti fi fún lóúnjẹ, tó jẹ́ pé Rufus Abe ló ń tọ́jú ẹ, ló ń fún ẹ lóúnjẹ jẹ. Ti Prince K, Prince K, nǹkan tí mo mọ̀ ni Rufus Abe ló ń fún ẹ lóúnjẹ jẹ náà. Orí ẹ bàjẹ́, orí ẹ bàjẹ́ dànù. Ìwọ èèyàn rádaràda ẹ, ìwọ èèyàn rádaràda, ìwọ tó jẹ́ pé o ò lè o bó o ṣe wà yẹn, o ò lè tó lé obìnrin, o ò lè tó lé. Bó o bá lè tó lé olórí burúkú ara ẹ, o lọ gbọ́ ọ̀rẹ́ àti ẹ̀ sílé. Prince K, o lọ gbé ọ̀rẹ́ àti ẹ̀ sílé torí pé o ṣàfẹ́ gbàwé ìyàwó jẹ yín títí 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 tí àgbàtẹ́ bá lọ fẹ́ girama. Prince K, olóbùkún oríwọ Prince. Ta ló sọ ẹ́ ní Prince? Ta ló sọ fún ẹ? Ta ló sọ fún ẹ pé Prince? Máa ń wò náà mo ní tẹ́ni tó bá ti ń rí ọ, tó bá ti ń bá dọ́tà mi before before ṣe, ẹ lọ worú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Àwọn ènìyàn òótọ́ jìnnà, òótọ́ jìnnà sí wọn, òótọ́ jìnnà sí wọn gan. Mo hate alábòsí láyé, mo hate kí wọ́n máa ṣàbòsí. Ìwọ Prince K yẹn, orí ẹ ti bàjẹ́, orí ẹ ti gbálẹ̀. Tó bá yẹ pé bèbí ṣe ń bá yín sọ̀rọ̀ bí abiyamọ tí máa bọ́ta tí máa sọ òótọ́ ọ̀rọ̀ báyìí pò ń lẹ̀ ń gbọ́ ni, ṣáà máa débi tá a dé yìí. Ẹ̀yin èèyàn jàti jàti, ẹ̀yin tó yẹ kán lọ yìnbọn pa gbogbo yín, tó yẹ kán lọ yìnbọn pa gbogbo yín. So ìwọ wà ń bẹ̀ yẹ, gbogbo yín jọ wà ń bẹ̀. Olórí burúkú ààrẹ wa àti arúgbó ọjọ́ tó gbé sílé ẹjọ́ ń dóra yín, ẹ̀yin jọ nàkì ọmọ ọlọ́mọ ẹ tì sẹ́yìn odi, ẹnu lẹ́fìtì débẹ̀. Èmi mo rán yín iṣẹ́ ni. Olórí burúkú olòṣì, àgbàyà àgbà kàsítọ́yàn. Ó ṣe 50th bí ẹni ṣọ̀fọ̀, ó ṣe 50th bí ẹni ṣe sàárà. Prince K, London, ará London, ṣé London ni wọ́n ń gbé yẹn ni? Outside London, ṣé London níbi tó wà yẹn? Ó sì Central, ṣé òrówó gba ilé Central ni? Amúkáwí ó ṣe birthday, ó ṣe 50th, ó wá tàgà gbọ́ orí èèyàn mélòó ló jókòó síbẹ̀ lọ́jọ́ orí ẹ̀? Ó bó ṣe lọ fárúgbó ọjọ́ tó ìyàwó ẹ̀ ò lè oko lọ́rẹ̀ẹ́ ni. Ìyá ṣe 50th, ilẹ̀ òní kún bẹ́ẹ̀ yẹn, ó tiẹ̀ rí èèyàn bẹ́ẹ̀ jókòó, ẹ̀ lè rí èèyàn. Èyí tó yẹ pé ló life ní ẹ̀ lé èèyàn lára, ẹ̀ lé èèyàn lé, ẹ̀ lé èèyàn lára. Tẹ́ ẹ bá dá abroad lẹ́wọ́n máa fi prince bójú bẹ́ẹ̀ ṣe. Bó bá tiẹ̀ kó o lé èèyàn ni, báyìí páyé ẹ̀ tiẹ̀ wà dáa ni. Prince K, báyìí páyé ẹ̀ dààmú, èmi mọ̀ páyé ẹ̀ ò dáa rárá. Báyìí pé ayé ẹ̀ dáa ni, ṣé yẹ kó jẹ́ ìyá kó jẹ́ wíṣà ló máa san school fees àwọn ọmọ ẹ̀? Òbí ọmọ wíṣà ló san school fees yẹ. Gbogbo ẹ̀yin tá a lórí social media tí jẹ́ pẹ̀lú mi ló ń gbaṣẹ́ ẹ̀yin ṣe ẹ̀ṣẹ́ mọ̀ pé lórí burúkú ní ẹ̀ lè jẹun ọmọ. Prince K ò lè jẹun ọmọ. Ìwọ ń lọ síbi tó ti ń bú mi, ìwọ náà wàá ń ṣó òun ṣa òun kàńdàkà. Prince K, ìwọ ń kàńdàkà. Àdàbí tí n bá robi sí ẹ rí, àdàbí tí n bá robi sí ẹ rí. Ta ló ń pè mí?
So let me clarify something today. In as much as you are all this Nollywood actress or actor, and I know how you take start, àmọ̀gbà tó ń yá aṣọ kiri, tó ń yá bàtà, tó ń yá bag lórí one row waka pass tó máa ṣe, ò lọ́rọ̀ ẹnu tiwa lọ́wọ́, ò lọ́rọ̀ wa lẹ́nu. Because kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan, àwa ti ń ṣe nǹkan. Throwback tiwa òun ni present tiẹ̀. No this and no peace. No let followers fool you. In as much as ẹ pé story ẹ wà ńlẹ̀ pé à ó ti jáṣọ ẹ̀, ó jáṣọ, ó jí pátá ló sú, ó ṣe gbá, ó ṣàwo, ó yá báàgì kò dá padà, ọ̀yà ní bàtà, ọ̀yà ní kinní kan, ó bàjẹ́, o ò lè sọ̀rọ̀ sírú àwa yìí. No this and no peace. Ó máa kọ̀ jókòó, a máa ṣe láìfo orí burúkú ni. Tẹ bá ti fẹ́ bẹ̀rẹ̀ Bambia life, sorry, Facebook live, àwọn èèyàn wọ́n máa ṣe Bambia life, wọ́n máa lọ́wọ́ tọrọ àwọn èèyàn ní Bambia la social media. Tájé bá wọ gbá, tó bá wà lórí live, ọjà ẹ ló máa máa advertise. Ò ní máa mú ẹjọ́ ẹlẹ́jọ́ àwọn tí wọ́n tí opinion wọn kò bá tiẹ̀ mu, ò ní máa table ẹ̀ kó wá máa ṣépè fún àwọn ẹlẹ́ni, kó máa bọ́ èèyàn. Ọjà ẹ ló máa máa tà.
Anybody tí kò bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ jẹ́ gbà ń blocking, but torí pé ajé kankan ò wọ gbá ọkọ̀ fi gbogbo ẹ̀ tó kíní ni owó internet, owó life gift wèrè tán fún yín, òun lẹ fi ń gbéra. O ní láti grow page consistently. Ojú tó pa ó dẹ̀ là wa, àwọn ò ní kẹ́ máa fà nǹkan rere lọ́gbọ́dọ̀ máa fà wá ṣe. Ẹ máa fà wá grow page, àwọn ò ráyè fi mí grow page ẹ. Ọmọ ẹrú ṣàwòrò dẹ lálùdé tíá fi mí grow page. Me stoop so low, turn on my camera and start doing yeah, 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 yeah on live. God forbid. God forbid. I can't even imagine my mom just scrolling through the internet and she sees me on live, exchanging words with miscreants like that one. No, no, I'm not gonna do that. Lizzy, kò ṣe life láti èní ìdọ̀la, mi ò ní bẹ́ẹ̀ ṣe life, má dààmú ara ẹ̀. Oh yeah, no stress yourself. Ìwọ ni, ìwọ ni ó rí báwọn wéré làwọn èèyàn ń pè ọ ti ń pè ẹ́ wèrè. Mo já ẹ tán, wọ́n ti ń pè ẹ́ wèrè. 98% of gbogbo comment tó wá sórí kìíní, yàtọ̀ sáwọn ewúrẹ́ iye ewúrẹ́, yàtọ̀ sáwọn ewúrẹ́ tó kó jọ, everybody were just like, ṣé wèrè ní gẹ̀ẹ́ ni? Ṣó ti ń ya wèrè ni? I can screenshot so that you can actually see. You think you can bully people, silence them because you have the followers, so you go on live. No, we are not one of those people. Mo tún ṣe ẹ́ favour ní bí mo ṣe exchange words pẹ̀lú ẹ, because nínú ọ̀rọ̀ mi, advice wà ń bẹ̀ fún ẹ. Tí n bá insult ẹ, ìwọ wà á ti lárí mọ̀ pẹ́ ṣerú ẹ̀ ló ń sọ ni. Ìwọ tó lè ṣe, ó lè dá ṣe fídíò láì lo filter, wàá tún kó sísàlẹ̀ àpótí ẹ̀. Ó lè gbé kámẹ́rà súnmọ́ owó bẹ́ẹ̀ mi ṣe gbé kámẹ́rà súnmọ́ jù mí kan fi sórí. Beauty or good look na confidence. 89% of it is confidence. The remaining na the out version. O fine, o ní confidence tó lè fi lò. Àǹbẹ̀ má ṣe mistake, ó ṣèwọ ni mò ń rí fàásìpò fine. Ìwọ àbó ti fine ni ó wo ó falala ká yọ filter, wàá lo makeup, wàá tún lo filter. You no get na low self esteem dey make you do things wey you dey do. O ò lè rí ẹni tó ní high self esteem kó kó sísàlẹ̀ àpótí ẹ̀ tó ipò fẹ́ ṣe bó wà ń lè wá kó sí. Kí ló ń ju ẹ lọ́wọ́ tí kò fi jólẹ̀, tó fi jólẹ̀? Ìwọ kan rádaràda tó rẹ ní tó ẹ yìí, ìwọ kan rádaràda tó lè náwó sípà gbolé wa nìyẹn. Ìwọ kan rádaràda yìí tó níbi tó ti lọ ń ṣe léyà yàtọ̀ sílé àwọn ẹbí ọkọ ẹ̀, o ò lè fà wá kọ̀rọ̀ sọ. You see this girl they call Lizzy, ọmọ tó ń pè Lizzy yìí, ó ní low self esteem, ó ní low self esteem, ẹ̀tanú dẹ̀ wà nínú ẹ̀, rìkíṣí ká bá tèèyàn jẹ́, because I don't know what you enjoy in people's downfall. I don't know what you enjoy whenever something happen and you take your opinion extreme, and when they don't agree with you, you turn them to your enemy. Yesterday, when I saw that video, funny enough, I was just on a normal circumstance. I don't have problem with her because she's a nobody. I always have problem with people that are somebody. So when I saw the video, I was just making a laugh out of it. If this girl, this stupid spoiled brat girl, àwọn olówó ló ń pè spoiled brat, if this uneducated, uncultured fool had reached out to me and be like, "Guy, bring it down. Do I know you? Did I offend you? Anything, anything? Please, I don't feel comfortable with it. Bring it down." I'll bring it down. That is how soft I am. That is how soft I am. That is how soft I am. And I can even end it with that. Sorry about it. I was just making it because I respect the fact that ẹni yìí only followers jù mí lọ. She could have started jàgídíjàgan, but she didn't. Out of respect, let me respect this person back.
Social media ló connect gbogbo wọn pọ̀ o.
But ó ti pẹ́ tó ti mú àwọn èèyàn sọ́wọ́.
Wọn ò mọra rí from nowhere o. Ẹ wá wo àwọn àyàgbéyàmúyàmú èpè.
Èmi ló máa fi ṣe last person. Èmi, because nǹkan tó ń wá ò ní rí.
Àyàgbéyàmúyàmú èpè. Gbogbo ojú tó wò mí ẹ̀ ní forí képè.
Because ìwọ
Gbogbo etí tó ń gbọ́ mi ẹ̀ ní forí képè.
ẹni tó fẹ́ ń lù ní ẹ tẹ́lẹ̀ tó fẹ́ máa dá àwọn èèyàn tí ń wá ẹni tẹ́ pé ó máa ẹ́ńtà ẹ̀ tipẹ́ ní tẹ́ ẹ̀ mọ̀
Ibi oníṣẹ̀lẹ̀ sẹ́nikẹ́ni nínú wa. Ẹ jẹ́ bá wa share show. Ẹ̀yin tó bá ti jẹ́ pé first time tẹ́ ẹ̀ wò mí nì. Orúkọ tèmi ní Lady K, Ìfẹ́ Olúwa Show.
Videos ẹ̀ tó ti send sí mi lórí bó ṣe máa attack àwọn èèyàn,
The baby of Yorùbá nation.
Tó máa jókòó àti wèrè tó gbé ẹ sílé tí kò lè put ẹ in order pé well,
Tẹ́ bá gbọ́ Yorùbá nation, no going back, no retreat, no surrender.
maybe that is how you people are surviving, because I can't imagine my wife sitting down and bad mouthing people.
Ogun Nàìjíríà òun ló bá yẹ ẹlòmíì jẹ́ sórí social media. Wàhálà Nàìjíríà, ìdààmú Nàìjíríà ló jẹ́ kẹ́lòmíì lọ forí kó èpè lórí social media nígbà tó bá wà tó fẹ́ fi pàrònú rẹ́.
Lizzy, ó máa ṣe life, ó máa sú ẹ. Wàá ṣe bambia life.
Ẹ gbọ́ mi, nígbà tí wọ́n bá wá nǹkan tó bá fẹ́ fi pàrònú rẹ́, wá ní ìwọ jẹ́ lọ fojú mi lóúnjẹ lórí social media.
Yóò sú rádaràda. Orí bí ẹwà bí ọbẹ̀ ọlọ́kà ó dàbí
Ibi tó ti forí lóúnjẹ, wọ́n wà carried away. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní forí gba èpè.
àrùpàrọ̀ àmàṣọ láṣà gbá ńlá dógí àwọn tó ní ẹ.
Ojú tó wò mí, orí yóò ní gba èpè. Ìyá ọba láti fárígá, wọ́n láwọn ò sẹ́ńpẹ́. Godmother ti fárígá, wọ́n láwọn ò ṣe mọ́. Lẹ́tìkẹ́ ìgbà yẹn lọ, mo máa ń wo màmá yìí báyìí pé ah, má ṣe o, ẹ̀dẹ̀ bí ti yín ọ̀gá, it is well. Àwa ń sìn àdéhùn tá lè sọ sọ́rọ̀ yìí. Àwọn àgbààgbà ló ń jà, àbí ṣẹ́nu Lady K gbọ́dọ̀ wọ́? Ṣé Lady K gbọ́dọ̀ sọ sí? Àà, mélòó lára mi? Gbogbo àwọn tó ń dára yìí, a bá wọn lórí íńtánẹ́ẹ̀tì ni. Ẹ lẹ́yìn káwa kàn máa gbé wá kí gbogbo ẹ̀yin fans alálùbáríkà tí mo ní, kẹ́ máa catch cruise, kẹ́ máa rẹ́rìn. Ẹ má lọ bẹ̀ lọ ṣe pé o, ẹ má lọ bẹ̀ o. Ṣẹ́yìn wọ̀nba tó kù kí 2024 yìí kó parí, àníkàgbàkò. Ẹ ṣáà jẹ́ ká rọra tó bá gba ká fọ̀rọ̀ wọn máa fi pa depression. Ẹ jẹ́ ká rọra máa fi pa látòkèrè báyìí, ká máa mú ẹ̀rín wáyé lójú pálí pógá o. Ṣé nínú ayé náà lélẹ́yìí tí ń ṣẹlẹ̀ báyìí? Kí la gbé, kí la jù? Ṣé bẹ́ẹ̀ tún rọ́kùnrin kòrè ìyẹn náà tún gbẹ́nu sí i. Èmi wọ́n bá láwọn obìnrin nìkan ni wọ́n ráyè gbẹ̀dìyẹ sí i. Àṣọsọmọkùnrin náà ó wá ga o. Olórin yẹn ní Olúwa ọlọ́lá ṣe mí lẹ́ni ayé fẹ́, Olúwa ọlọ́lá ṣe mí lẹ́ni táyé fẹ́. Ẹni táyé bá fẹ́ kì í má yí láàrùn kankan, ẹni tá ò bá fẹ́ ìwà rẹ̀ kò lè bá mú. Àìdára ni yóò fi gbà bó bá jájà ṣoore. Olúwa ọlọ́lá ṣe mí lẹ́ni ayé ń fẹ́. Ogun social media ò ní já wa. Ọlọ́run á ṣe wá lẹ́ni táyé ń fẹ́. Ẹ ibi ò ní ṣẹlẹ̀ sí wa. Jésù Olúwa wa mi. Ẹ wá rajà o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize mi. Ojú òní tì yẹ ní wọ́wọ́ tì. Ẹ̀yin tẹ́ bá ti patronize mi, kílẹ̀ wait fún? Kílẹ̀ dúró ṣe? Wá patronize Lady K. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra anything spiritual, contact your baby of Yorùbá nation. Abẹ́fẹ́ ra ready to wear aṣọ, ẹ pè mí fún ready to wear yín. Any party, bó ṣe jásìkò tútù la wà yìí, tẹ́ bá gbélé báyìí, wọn nímọ̀ pé ti dira sísàlẹ̀. Àwọn èèyàn tún máa tún yín wò báyìí ni pé wàá o, ẹni bá strong gan, wọn nímọ̀ pé ẹ ti di káká, ẹ ti di kùkù sísàlẹ̀, ẹ ti dira òtútù lákọlẹ̀wà bí ìbọn. Kò sí bó òtútù ṣe fẹ́ mú yín. Ẹ wọ ṣòkòtò, ẹ wọ polo, ẹ wọ gbogbo ẹ̀ sísàlẹ̀, ẹ wá gbé ready to wear lé lórí. Let's go there. Ẹ wá wọ party, á wá di all eyes on me when I enter the party o. So ẹ jẹ́ patronize Lady K. Ojú òní tí yìí o. Ẹ wá bá mi rajà o, ẹ ṣàánú mi o, ẹ wò mí ṣe láàánú o. Ojú òní tì yìí. Ẹ bó ṣe jẹ́ nìyẹn pé oníjàwá. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó dáa, ah, ẹ pè mí o. Òtútù yóò dẹrùn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó dáa, body soap, ẹ pè mí. Ẹ fẹ́ ra ó pọ́n délẹ̀, ó pọ́n bí ọlẹ̀, ẹ pè mí. Iléeṣẹ́ Danari ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra báàgì àti bàtà, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oògùn jẹ̀díjẹ̀dí, oògùn alẹ́ tẹ́ bá fi dóbò dáadáa, ẹlòmíì torí kò rọ́kùnrin do, òun ló ṣe lọ́ forí képè lórí social media. Nígbà tọkọ ẹ ti mú ẹ wọlé, tó ti wọ ẹ rùkúrù, tó ti sùn fọ́nàfọ́n bí ẹ̀fọn, ṣé wàá rántí ohun tó lọ lórí social media? Ẹlòmíì náà kẹ̀dẹ̀ bí tó rọ́pò ẹ̀ òdo, òun ló ṣe lọ́ ṣe kíni, ló ṣe sọ̀rọ̀ ẹ̀ di wèrè sórí social media. Ẹ wá ra tẹ́ fi dóra yín dáadáa, dídó lóbò, okó ní kankan òbò. Ẹ má bínú tí student bá wà bẹ́ẹ̀, òótọ́ lèmi máa ń sọ, èmi ò parọ́. Okó ní kankan òbò, ẹ máa bá yín gbó ni, ẹ máa bá yín gbó dáadáa. So ẹ wá ra oògùn tẹ́ máa lò. Ojú òní tí wàá mi ní wáyé tì. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ bá mi tan notification bell yín. Ṣe gbogbo bó bá ṣe ń lọ lọ, ẹ̀yẹ má lọ sọ́dọ̀ wọn lọ, àwa máa gbé wá fún yín bíbá.
Ẹ máa rí wò lórí platform mi. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ire